Radio from.
Ẹ jẹ́ máa kí pé ẹ káàbọ̀ iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana. Wọ́n ní àṣà àtìṣe Yorùbá kò gbọ́dọ̀ bàjẹ́. Ìdí nìyẹn tí mo fi tojú bọ ọ̀rọ̀ kan tí mo rí. Bó tiẹ̀ jẹ́ pé títojúbọ̀ tí mo tojúbọ̀ kó lè bá a dá, òun náà ní nǹkan tá a fi ṣe o. Kó lè bá a dá, òun ló fà á tá a fi tojúbọ̀ o. Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, wọ́n sọ ọ̀rọ̀ kan jáde. Ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ yìí, gbogbo wa ló yẹ kí a jọ gbọ́, nítorí pé tá a bá ní òsọ̀rọ̀ ńbẹ̀, à ń parọ́ tara wa jẹ ni o. Tá a bá sọ pé nǹkan tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn sọ, tá a bá ní kò sí ọ̀rọ̀ ńbẹ̀, à ń tara wa jẹ ni. Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn sọ̀rọ̀ nípa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Tí ẹ bá gbàgbé, àwọn ọ̀rọ̀ kan ó jáde nípa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun ní eléyìí tó jẹ́ pé pásítọ̀ ìjọ Redeem òun ni bàbá yìí. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ fún yín yìí, ọ̀nà méjì ló pín sí o. Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di àsìkò yìí, níbi tí àwọn èèyàn ti ń sọ pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun, wọ́n ní pásítọ̀ Redeem òun ni bàbá yìí. Wọ́n ní ṣe ẹ̀dẹ̀mọ̀ pé pásítọ̀ Redeem, àwọn ò gbàgbọ́ nínú àwọn nǹkan bí ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ Jésù nìkan òun ló yé wọn. Wọ́n ní how come, báwo lẹ ṣe máa wá ṣe é tó jẹ́ pé pásítọ̀ Redeem òun lè máa wá fi jẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́? Oríṣiríṣi awuyewuye ti lọ gan. Ìgbà tí mo wá rí àwọn ọ̀rọ̀ kan tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn gbé jáde, mo ní tí a bá tiẹ̀ lo gbogbo ẹ̀ tán, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀. Kódà bẹ́ẹ̀ tiẹ̀ gbọ́ gbogbo ẹ̀ tán, máa jẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀ o. Ọ̀rọ̀ tó wá jẹ mọ́ ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kí n tó play fídíò yẹn, ẹ jẹ́ kọ́kọ́ ṣe àlàyé. Wọ́n ní ọ̀rọ̀ kan rèé, ọ̀rọ̀ kan rèé, ẹ̀yin èèyàn wa. Wọ́n ní ẹbí kan fọnmú lórí ìyànsípò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Wọ́n ní ẹni tí ìlú mọ̀ òun làwọn ń fẹ́. Ẹgbọ́n tó sọ dáadáa o. Wọ́n láwọn ẹbí kan wọ́n ti fọnmú. Tó bá ní wọ́n fọnmú, ìyẹn ni pé wọ́n yarí lórí ìyànsípò Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Kí dẹ̀ ni wọ́n yarí fún? Wọ́n ní wọ́n sọ pé ẹni tí ìlú mọ̀ òun làwọn ń fẹ́ o. Àwọn ọmọ ìdílé oyè kan òun la gbọ́ pé wọ́n ti yarí lórí bí wọ́n ṣe yan Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Wọ́n ní ẹni tẹ́ pé ìlú dàmọ̀ dojúdojú, wọ́n lónítọ̀hún ni àwọn ń fẹ́. Ó ti ń fi ara jọ wípé ọ̀rọ̀ fẹ́ máa bẹ́yìn yọ lórí ìkéde tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ wípé ọmọọba Afọlábí Ghandi Ọláoyè òun ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn olórí ẹbí ti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun wọ́n ti jáde láti sọ pé ìpàdé oníròyìn láti fi àìdùnnú wọn hàn lórí ẹni tí ìjọba yàn sípò gẹ́gẹ́ bí ẹni tẹ́ pé wọ́n ń ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ láti jẹ́ pé ọ̀rọ̀ tí wọ́n ti sọ, àfi kí wọ́n yí ìpinnu wọn padà o. Wọ́n láwọn ò fẹ́ pásítọ̀ tí wọ́n yàn tí yóò wá jẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lé wọn lórí o. Nínú ọ̀rọ̀ tí ó bá àwọn oníròyìn sọ nílùú Ògbómọ̀ṣọ́, ẹni tí ó jẹ́ olórí ẹbí àwọn baálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, Alhaji Garuba Tẹ́wọ́gbọ́lá, ó ṣàlàyé wípé bó tilẹ̀ jẹ́ wípé ojúlówó ọmọ Láòyè òun ni ọmọọba Àfọlábí tí ìjọba kéde gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun, ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní kò dámọ̀, táwọn sì sọ pé ẹni tí àwọn èèyàn dámọ̀ òun làwọn fẹ́ gẹ́gẹ́ bí ọba àwọn o. Alhaji Tẹ́wọ́gbọ́lá òun lẹ́ni tó ṣàlàyé síwájú pé ọ̀rọ̀ lórí ẹni tí yóò jẹ oyè Ṣọ̀ún ti ilẹ̀ Ògbómọ̀ṣọ́ gan, ó sì wà ní ilé ẹjọ́ kí ìjọba Ọ̀yọ́ kó tó ṣe ìkéde.
Wọ́n ní tó bá rí bẹ́ẹ̀, àwọn ò ní tẹ́wọ́ gba pásítọ̀ tí wọ́n ní kó wá jẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ o. Ghandi yìí náà, nígbà tó dé, a béèrè pé níbo ni ilé yín? Ó ní ilé kan lẹ́gbẹ̀ẹ́ odò Ọlọ́kọ́ ni, kò mọ orúkọ ilé wọn. Ó ní ṣerú èèyàn báyìí ni yóò wá jẹ odidi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lé àwọn lórí? Olórí àwọn baálẹ̀ náà tó fi ẹ̀sùn kàn án wípé ọmọọba Afọlábí kò mọ agboolé wọn nílùú Ògbómọ̀ṣọ́. Ó ní bàbá Afọlábí náà ó ti du oyè rí, ṣùgbọ́n kò já mọ́ lọ́wọ́ nítorí kò mọ agboolé wọn. Ó ní bàbá rẹ̀ gan ti du oyè rí tí kò rí jẹ. Wọ́n béèrè lọ́wọ́ bàbá rẹ̀ pé bàbá tó bí bàbá rẹ̀, níbo ni káà wọn? Wọn kò rí yanjú títí lóye wọn ò fi já mọ́ bàbá rẹ̀ lọ́wọ́. Ghandi yìí náà, nígbà tó dé, a béèrè pé níbo ni ilé yín? Ó ní ilé kan lẹ́gbẹ̀ẹ́ odò Ọlọ́kọ́ ni, kò mọ orúkọ ilé wọn gan ní pàtó. Ẹni tí ó wá jẹ́ alukoro fún mọ̀lẹ́bí Láòyè, ọmọọba Tajudeen Ọlápàdé náà, ó kí ọ̀rọ̀ olórí ẹbí lẹ́yìn pẹ̀lú àlàyé wípé àwọn afọbajẹ wọ́n kùnà nínú ojúṣe wọn. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ bí wọ́n ṣe déédéé gbọ́ ìkéde wípé ọmọọba Afọlábí Ghandi Láòyè òun ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun ti fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí pásítọ̀ láti gun orí ìtẹ́ ọba. Ariwo tí mọ̀lẹ́bí náà mú bọ ẹnu ni wípé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yí ìpinnu àti ìkéde náà padà o. Láti ìgbà tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ àná, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta tó ti wàjà ní ìjìjàdù ti bẹ̀rẹ̀ lórí ìdílé tí ó kàn láti fa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kalẹ̀. Awuyewuye tí ó rọ̀ mọ́ ipò ọba Ògbómọ̀ṣọ́ yìí òun ló sì mú kí ọ̀rọ̀ ọ̀hún kó dé ilé ẹjọ́. Àwọn aráàlú gan wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ tó wà ní ilé ẹjọ́ kò tí ì fi bẹ́ẹ̀ níyanjú kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó kéde ọmọọba Afọlábí Ghandi Ọláoyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Ọmọọba Afọlábí tí ó jẹ́ olùṣọ́ àgùntàn fún ẹ̀ka ìjọ ìràpadà Redeemed Christian Church of God, Jesus House ní Washington DC lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ló ti fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí adarí ìjọ náà ní ọjọ́ Àìkú Sunday tó kọjá ní ìgbáradì fún oyè tuntun tó ń bọ̀ wá jẹ ní Nàìjíríà gẹ́gẹ́ bí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́. Làwọn èèyàn wá ń béèrè pé ṣé ẹni tó jẹ́ pé Jésù ló ń tẹ̀lé, báwo ló ṣe wá fẹ́ mọ àṣà àti ìṣe àwọn baba ńlá wa? Àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọ́n kí Afọlábí Ghandi Ọláoyè kú oríire ìyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ òun ni ẹ̀gbà ẹlẹ́gbà o. Níbi tí àwọn kan ti kọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun náà, bẹ́ẹ̀ ni wọ́n sọ pé àwọn mùsùlùmí kan pé wọ́n kí káàbọ̀ pé kábíyèsí, akínpẹ́ káàbọ̀ pé kábíyèsí o. Wọ́n ní gbogbo wọn sì ń sọ pé kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Níbi tí àwọn mọ̀lẹ́bí Ọláoyè kan tí wọ́n ti ń fọnmú wípé àwọn ò fẹ́ lórí oyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun, làwọn ẹgbẹ́ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ ti ń kí ikú oríire ìyànsípò rẹ̀. Ìmáàmù ìlú Ògbómọ̀ṣọ́ Tẹ́líàt Yunus Olúṣínà Ayílára kejì, ó ní orúkọ gbogbo mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní àwọn ránṣẹ́ ìkíni kú oríire yìí sí Ọláoyè. Nínú àtẹ̀jáde kan tó fi síta, ìmáàmù Ayílára ó ṣàlàyé nínú àtẹ̀jáde náà pé àlàáfíà jọba nílùú Ògbómọ̀ṣọ́ fún bíi 50 ọdún, àmọ́ ìlú Ògbómọ̀ṣọ́ ó ń ṣọ̀fọ̀ láti bí ọdún 2 báyìí tí Ṣọ̀ún àná, Ọba Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé kẹta tó ti wàjà. Bàbá yìí tó ṣàlàyé síwájú pé omi tuntun ti rú o, ẹja tuntun ó sì ti wọ inú odò, àti pé ìgbà ọ̀tun ti dé lÓgbómọ̀ṣọ́ pẹ̀lú ìyànsípò Ghandi gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun. Ìmáàmù Ayílára sọ pé ìlọsíwájú yóò bá ìlú Ògbómọ̀ṣọ́ báyìí pẹ̀lú ìkéde ọba tuntun. Ó wáá rọ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ní ilé àti lẹ́yìn odi pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun fún àlàáfíà àti ìtẹ̀síwájú ìlú Ògbómọ̀ṣọ́. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ó wá gbàdúrà fún ọgbọ́n, ìmọ̀ àti ìlera tó péye pẹ̀lú ẹ̀mí gígùn fún Ọláoyè bí ó ti fẹ́ gun orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Bàbá yìí náà wá sọ̀rọ̀, mi ò gbèrò láti jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rárá o, àmọ́ ìdí rèé. Mi ò gbèrò láti jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ rárá. Ẹ̀wọ̀n gbọ́n tí bàbá yìí náà sọ, àyànmọ́ kò gbóògùn, orí lẹ́lẹ́jọ́. Bákan náà òun ni orí tó bá máa dé adé kò ní ṣaláì dé adé o.
Báyìí ni ọ̀rọ̀ Àfọlábí Ghandi Ọláoyè tí yóò gorí oyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tuntun bó ṣe rí gan-an. Nínú fídíò kan tí Ọláoyè ti báwọn ọmọ ìjọ Redeemed Christian Church of God sọ̀rọ̀, tí ó jẹ́ pásítọ̀ sọ̀rọ̀ nílùú Washington lamẹ́ríkà, ibẹ̀ ló ti sọ pé òun kò tiẹ̀ nífẹ̀ẹ́ sí àtijọba rárá. Ọláoyè ní, mo wà ní Nàìjíríà lásìkò tí Ṣọ̀ún àná, Ọba Jimoh Oyèwùmí Ajagungbadé kẹta wàjà. Nínú ìdílé márùn-ún tó ń jẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ìdílé Ọláoyè tó jẹ́ ìdílé tí mo ti wá lókàn láti jọba lẹ́yìn ìdílé ọba Oyèwùmí Ajagungbadé tó wàjà. Ṣùgbọ́n mi ò tilẹ̀ ríro rárá nítorí pé mo ti gba ọ̀nà mìíràn láti lo ayé tèmi, àti pé bàbá mi kò fìgbà kankan sọ fún mi pé mo lè jẹ ọba lọ́jọ́ iwájú. Mi ò tilẹ̀ lérò láti jẹ ọba rárá o. Ohun tí ó wà lọ́kàn mi ni láti máa rin ìrìn àjò káàkiri gbogbo ayé. Wọ́n lẹ́ni tó jẹ́ ọmọ ọba Láòyè ó tẹ̀síwájú pé ohun tí òun mọ̀ ni pé bàbá òun gbìyànjú láti jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́dún 1940, àmọ́ kò rí oyè náà jẹ torí Ọlọ́run ó rí èrò ọkàn oníkálukú. Bó tilẹ̀ jẹ́ pé Ghandi kò gbèrò láti jọba, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé wípé òun ni oyè náà tọ́ sí o. Àmọ́ mo wá dá wọn lóhùn pé n kò nífẹ̀ẹ́ sí àti jẹ oyè Ṣọ̀ún torí mo ti ń gbèrò láti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo pinnu láti fẹ̀yìntì torí mo ti rò pé mo ti pé 60 ọdún. Bó tilẹ̀ jẹ́ pé ìyẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ Olúwa, òun ò ní lè fi iṣẹ́ Jésù sílẹ̀ o. Ìdí nìyẹn nígbà tí wọ́n wá ní àfikún wá jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kò sí nǹkan tóun lè ṣe. Now, àwọn ọ̀rọ̀ tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn wá sọ nípa wípé ẹni ó bá jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó fẹ́ jẹ oyè ọba, báwo lonítọ̀hún ṣe máa tẹ̀lé ìṣẹ̀ṣe tí kò ní tẹ àṣà Yorùbá ní ojúmọ́lẹ̀? Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn.
Ilé àwọn òrìṣà ni. Gbogbo ààfin kọ̀ọ̀kan ló ní nǹkan tá a ṣe lọ́jọ̀ síbẹ̀ tó jẹ́ nǹkan àtayébáyé. Téèyàn bá pera ẹ̀ ní pásítọ̀, tó bá ti lè bọ̀wọ̀ fún gbogbo àwọn nǹkan àbáláyé wọ̀nyí tí ò ní jẹ́ kó bàjẹ́ torí orírun bàbá ẹ̀ ni. Torí pé ẹnikẹ́ni tó bá ti jẹ́ pé ilẹ̀ Yorùbá la forí rẹ̀ sọ, tí kìí ṣe ọmọ ilẹ̀ Arabia, tí kìí ṣe Bethlehem ni wọ́n ti bí, tí kìí ṣe Ísírẹ́lì ló ti wá, tó bá jẹ́ pé Yorùbá ni ìran rẹ̀, ó gbọ́dọ̀ lè dáàbò bo gbogbo àwọn nǹkan àbáláyé wọ̀nyí. Nǹkan tá à ń sọ fún àwọn tí wọ́n bá jẹ́ ìdílé ọba, tó bá jẹ́ ẹlẹ́sìn Mùsùlùmí, tó bá jẹ́ ẹlẹ́sìn Abraham, tó o bá mọ̀ wípé ẹ̀sìn rẹ tó o gbà kò ní fún ọ láyè láti dáàbò bo gbogbo nǹkan àbáláyé wọ̀nyí, láti máa kópa nípa ọdún ìbílẹ̀, kúkú má jọba. Fi ọba álẹ̀ fẹ́ni tí ó jẹ́. Nǹkan tá à ń sọ fún ọ nìyẹn. Ẹnikẹ́ni tó bá ti dipò ọba mú nílẹ̀ Yorùbá, níṣe ilẹ̀ Saudi Arabia ló wà. Àwọn Saudi Arabia ní àṣà wọn, wọ́n ní ìṣe wọn, wọ́n lọ́ba wọn, wọ́n bí wọ́n ṣe ń ṣe. Israeli ní tiẹ̀ bí wọ́n ṣe ń ṣe. Àwọn Britain náà ní tiẹ̀. Tiwa nílẹ̀ ti Yorùbá làwa ń sọ yìí. Tó o bá jẹ́ ọba Yorùbá, o gbọ́dọ̀ lè máa ṣèṣe Yorùbá. Àwọn nǹkan tó tún kọni lóminú fún ẹni tí ẹ dárúkọ òun náà ni wípé ṣé ó lè fi ara rẹ̀ sílẹ̀, torí gbogbo ipò ọba ló ní ká tó di ipò ọba mú, ó ní ìdánilẹ́kọ̀ọ́. Kì í ṣe pé èèyàn kàn déédéé gbádé borí náà ní ọba lóun jọba. Ọba gbọ́dọ̀ mọ bá a ṣe dá sọ̀rọ̀ láwùjọ. Ọba gbọ́dọ̀ mọ bá a ṣe rìn, tíyẹn ṣe gbésẹ̀.
Èyí ni àwọn ọ̀rọ̀ tí bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn sọ pé bàbá pásítọ̀ tẹ ni wọ́n máa jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí. Ṣé wọ́n nítorí pé wọ́n gbàgbọ́ nínú Jésù kán wá ní àwọn ò ní lè tẹ̀lé gbogbo àṣẹ àti pé gbogbo ìlànà ọba jíjẹ, ṣé wọ́n máa lè tẹ̀lé?
Àmọ́ a gbàgbọ́ wípé ó di dandan wọ́n máa lè tẹ̀lé, nítorí pé wọ́n á ti ṣàlàyé gbogbo ẹ̀ fáwọn náà kó tó di pé wọ́n ti gbà láti jọba òun. Tó ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, ní abala tọ̀tẹ̀ yìí, ibi tí a ti máa dá dúró òun nìyẹn. A tún mú abala kejì ìròyìn wa wá fún yín tó bá di ní ọwọ́ àṣálẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.